Ṣàlẹ̀ kan sí tó bá bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Ọmọ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu. Ire, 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 ah, ire, ire ayọ̀ ó ń pè mí o. Kí ló wí? Ah, ó ní kí n máa bọ̀, ó ní kí n máa bọ̀ o. Ire. Ẹ wo olórí ètò Ìgbádùn Extra, ire ni ọ̀tún ọ̀tún ni ire máa ń yọ níbí lọ́jọ́ ọjọ́ ni ayọ̀ ni ìdùnnú ni ní ìdílé wa, lẹ́bí wa, ayọ̀ náà ló máa wọnú ilé tàn yín wá. Ẹ̀yẹ̀ yọ̀ mi, mo tún ti dé bí mo ṣe ń dẹ́rẹ́ kí n máa kí yín wípé ẹ kú dédé àsìkò yẹn sì káàbọ̀ sórí ètò Ìgbádùn Extra, níbi tí a ti máa ń mú ìgbádùn wá. Ètò tó ta lẹ́nu ní ètò bàbá ètò tó ṣá prápra tí máa sọ fún yín pé kò pọ̀ kẹ̀, ó pìpì, ó pọ̀ pa, ó ta lẹ́nu. Ètò ìgbádùn tá a máa ń gbé àwọn àlejò wá láti bá wa yànnà náà ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, ìròyìn láti àgbọ̀n amúlùdùn wa, sinimá tó ń hot lọ́wọ́lọ́wọ́, bóyá orin tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ni, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgboro ayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà míì a tún máa ń gbé àwọn amúlùdùn wa lóríṣiríṣi, àdẹ́rìn-pòṣónú ni o, hype man ni o, musician ni o, artist, actresses àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi kò tí ì yí padà, orúkọ tèmi náà ni Tèmítọ́pẹ́ Mákìlẹ́mì Bọ́lá. Èmi ní ọmọ yín, ọ̀rẹ́ yín, Erin Fọlámi ìmọ́lẹ̀ bàbá òkùnkùn lólùfẹ́ yín, mo rówó ìyábùnà, mo rí tí bàbá gbéra. Èmi náà pè ní òrékè lẹ́wà tó gbafẹ́, sísè ológe tó mọ nǹkan tó ń sọ nígboro. Ẹ máa lé akọ wọn ẹ pọ̀ jù, ẹ mo mọ̀ pákọ̀ mi pọ̀, mo gbà akọ mi pọ̀. Tó bá ti ń ṣẹlẹ̀ nígboro báyìí, èmi yìí náà máa ń gbé wá fún kó a ní ìdá tí máa fi mú túlẹ̀ ká tó find àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. We know these things, ó kàn máa ń wá ni wọ́n máa gbé wá fún wa, àwa máa wá gun níyàn, a máa ṣe ẹ̀gúsí sí, a máa fẹ́ràn ọ̀gbẹ́ sí bọ̀kọ̀ tó yẹ yín, àwọn pọnmọ́ tó ti mú ata yẹn, a máa gbé wá fún yín. Yá bó ṣe máa jẹ́ lórí ètò yìí nìyẹn, bó ṣe máa gbé wá fún yín lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ wo lónìí, àlejò mi ti wà níkàlẹ̀ lónìí, a ò yànnà náà rọ̀, olórin ni àlejò mi. Tẹ́ bá gbọ́n wọn, ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Wọ́n lóyin lóhùn, akọrin tó dùn tó dùn tó dùn ni wọ́n níyọ̀ lóhùn pẹ̀lú. Àmọ́ kí n tó ṣe aṣọ lójú ìyàwó àlejò mi, ẹ ká sáré dókè lọ́hùn, ká sáré lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lókè rẹ̀ yẹn mi, ẹ má ti yí kúrò ńbẹ̀ o. Ìgbádùn Extra lètò, ó ta lẹ́nu, ẹ lọ pa àwọn aráalé pé ó yá kán wá jókòó. Ìgbádùn Extra ti dé, ẹ má ti yí kúrò ńbẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ètò Ìgbádùn Extra náà ló dé sójú amóhùnmáwòrán yín lórí ìkànnì Kaftan Television Yorùbá. Kí n tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé àlejò mi ti wà níkàlẹ̀. Ah, òrékè lẹ́wà, ọmọ dúdú bíi kóró ṣin. Ah ah, ilé ìtẹ̀kọ́ sétè gan, ó kàn ṣàǹjáná jáná jáná, irun yín gan-an kò lọ́lẹ̀, ẹlẹ́wà. Ẹ káàbọ̀. Kí lorúkọ yẹn? Bá wa kí àwọn aráalé.
Josephine Akérètìmí lórúkọ tèmi.
Ẹ bá wa kí àwọn aráalé. Ẹ ní bá wa forin káwọn aráalé ni.
Inspiration loves you, I guess you know.
Ah, mo ti sọ fún yín. Ah,
Ìfẹ́ yín ló ti ń gbé mi dúró. If you leave me alone, I'm gonna feel cold. Cough and sneeze bí ẹni tó ní kóró. Ẹ̀jẹ̀ máa fi mí lẹ̀ kó má dàbí tẹ́lẹ̀. Súnmọ́ mi kẹ́sọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀.
Ah, ẹ dákun, ẹ má fèmí náà lẹ̀. Tẹ bá ti ń lọ, ẹ dákun, ẹ mú mi dání. Ẹ jọ, ẹ jẹ́ kí n gba Ghana must go mi màá tẹ́ mi ò lẹ́rù tó pọ̀ o. Ah, ohùn yín dùn, ohùn yín dùn, ohùn yín ò sì ní bàjẹ́. Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ rí nǹkan tó máa gbà òun lọ́wọ́ yín. Inspiration Joe, ṣé orúkọ tó ń mọ̀ yín sí ní iléeṣẹ́ orin nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí gbogbo ayé ń pè yín nìyẹn. Ẹ kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dárúkọ yín.
Josephine Akínrótìmí.
Josephine Akínrótìmí. Ọmọ ìlú ibo ni yín?
Oǹdó.
Ọmọ ìlú Oǹdó. Ṣé ìmọ̀ èdè yín sọ báyìí?
Ah, mi ò, Ìbàdàn ló bí mi sí, ibẹ̀ ni mo dẹ̀ ti dàgbà, so.
So ẹ̀ mú Oǹdó sọ, so ẹ̀ lè kí oríkì ara yín báyìí?
Èyí tí mo máa ń gbọ́ tí àwọn òbí mi máa ń sọ yẹn, ọmọ káfọwọ́ rẹ̀ káfomi àṣegbè ṣanra.
Ah, ẹ mọ oríkì ara yín, kò dáa o. Báwo ni orúkọ yín, ẹ sọ pé Inspiration Joe, báwo ni ẹ ṣe rí orúkọ yín, báwo ló ṣe jẹyọ gangan gangan?
Ok, ó ní ọjọ́ kan tí mo lọ sí studio kan tí mo fẹ́ lọ kọrin. So ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orin. So mo wá rí ọmọ kékeré kan, mo ṣáà bẹ̀rẹ̀ sí ń bá a sọ̀rọ̀, a jọ ń sọ̀rọ̀. Mo wá béèrè orúkọ ẹ̀, ó sọ fún mi pé Inspiration lórúkọ ẹ̀. Mo dẹ̀ ti ń wá bí mo tiẹ̀ ṣe máa change stage name. So
Kí ni stage name yín gbà yẹn?
Mo kàn máa lo Josephine, Josephine, because mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo time yẹn. So ọmọ yẹn kàn sọ fún mi Inspiration. Ọmọ yẹn tí wọ́n á sọ pé, "What's your name? What's your name?" Mo kàn pé my name is, mo kàn tiẹ̀ fi ṣeré, "My name is Inspiration." But ìgbà tí mo lọ ní time yẹn, mo lọ fún featuring ni, ẹnìkan fẹ́ feature mi lórin. So bí wọ́n ṣe sọ pé, "Ah, kí ló tiẹ̀ máa fi wọlé sórin yìí?" I just told them, mo kàn sọ fún wọn pé, "Okay, Inspiration Joe."
Ẹ kàn sọ náà ni.
Ọmọ yẹn kàn rẹ́ ẹ̀, mo kàn sọ. So since then
làwọn yẹn ti ń pè yín ní inspiration. Ṣé kò rí orúkọ ló kọlẹ̀ ń jẹ́ báyìí?
Rárá o, rárá o, Inspiration ọmọ yẹn ló fún mi lórúkọ yẹn.
Inspiration ló fún yín ní inspiration. Don't leave me, ẹ má fi mí kalẹ̀. Ẹ ṣeun. Tá bá ní ká wo àwọn orin tẹ́ ń kọ, ẹ ṣe lè ṣàpèjúwe wa àwọn irú orin tẹ́ ń kọ? Ṣé gospel lẹ́ ń kọ ní, hip hop ní, R&B ní, irú orin wo gan-an lẹ́ ń kọ?
Mo máa ń kọ R&B, mo dẹ̀ máa ń kọ soul music tó máa ń heal heart èèyàn, tó máa ń solve problems.
Oyin gan tutù bí àdébẹ́ ṣe ń sọ̀rọ̀ gan, gbogbo ìṣòro tí mo ní ti lọ, èmi fún mi gan ti wà healed. Ah, ohùn yín dùn, ẹ tẹ̀gàn ni ẹ, Elédùmarè ò sì ní pa òun mọ́ yín lẹ́nu. Ẹ tá bá ní ká wò ó ní ení èjì báyìí, ẹ báwo á ti tó ọdún mélòó báyìí tẹ́ ti bẹ̀rẹ̀?
A ti máa pé ó ti lọ ọdún 4 báyìí.
Ọdún 4. Ẹ má bínú sí mi bọ̀, àmọ́ ẹ dákun, ọmọ ọdún mélòó gan-an nìyí?
20.
Ah ah, ah, yọ̀ǹgẹ̀ nìyẹn o. 20, ẹ dẹ̀ ti ń kọrin fún bíi ọdún 4 báyìí. Ẹ ṣe lè ṣàpèjúwe bẹ́ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin gangan?
Ìgbà tí mo wọ school ní ibi 2018, ìgbà tí mo parí secondary school ní 2017 or 2018, mo kàn bẹ̀rẹ̀ sí ń kọ. Ìgbà yẹn mi ò tí ì máa lọ fún àwọn show bí a mo jáde, but mo kàn bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, but featuring mo máa lọ fún gbogbo time yẹn ṣá.
Ẹ kàn ṣe kàn jí láàárọ̀ ọjọ́ kan tẹ́ bẹ̀rẹ̀ sí ń kọrin?
Mo wulẹ̀ mọ̀ pé, okay, inspiration mi, first inspiration mi was Bùkúnmi Olúwaṣínà, one female
tó máa ń ṣe fíìmù báyìí.
Ní Nollywood Yorùbá yẹn. So ó ní movie ẹ̀ kan tí mo wò tó kọrin. So àti ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ parí secondary school náà ni, mo tiẹ̀ ti gbàgbé title movie yẹn, but mo ṣáà mọ̀ pé ó kọrin nínú movie yẹn. So since then, style ẹ̀ gan mo fi bẹ̀rẹ̀ ní time yẹn. Mo kàn bẹ̀rẹ̀ sí ní kọrin, mo dẹ̀ notice pé mo kọrin bíi Bùkúnmi. Mo kàn try láti máa change ẹ̀ díẹ̀díẹ̀, but she was my first inspiration. So nǹkan tó bí mo ṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣe bórin lé ni àbí ẹ mórin kọ tẹ́lẹ̀, àgbàtẹ́rí Bùkúnmi lẹ tó mọ̀ pé?
Ah, mo borí ilé náà o, because daddy mi, band master church, àwọn tó ń play trumpet, tó ń fọ́ fèrè ní church, bá ọ̀gá wọn ló jẹ́ ní church yẹn. So gbogbo wa pátápátá la lè play la lè Nílé.
instrument kan. Gbogbo yín títí kan ara mọ́mì.
Except first born wa, obìnrin wa, bó àwa yòókù mẹ́rin ni wa, sọ àwa mẹ́ta yòókù, gbogbo wa àti daddy mi, gbogbo alájọ.
Instrument wo lẹ́yìn mọ̀ play báyìí?
Trumpet.
Ẹ lè play trumpet bẹ́ẹ̀ tó ṣe wà? Ah, lẹ́nu kékeré yín, báwo lẹ ṣe fún? Ah, ó lágbára o.
Ẹ ṣeun. Kí ni nǹkan tó máa ń mí sí yín láti lè kọrin? Tó bá fẹ́, ẹ mọ̀ pé àwọn míì báyìí tó bá fẹ́ kọrin nowadays, ẹ máa máa gbọ́ táwọn èèyàn máa ń sọ pé ẹlòmíì wà on drugs, ẹlòmíì ṣe, ẹlòmíì ìmísí tiẹ̀ ni pé kó travel, kó wá ibi tó tutù lọ, ẹlòmíì tó bá ṣáà ti rólólùfẹ́ méjì, ó ti ní inspiration tiẹ̀ nìyẹn. Kí ló máa ń inspire yín láti kọrin?
Oríṣiríṣi àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo ní, wọ́n máa ń sọ fún mi pé à tí ẹ wo, tó bá fẹ́ ní inspiration, tó bá fẹ́ compose orin, wàá mu ọtí, wàá fagbó àbí wàá ṣe nǹkan kan bọ̀. Èmi ò kọ̀ rí any reason tí mo fẹ́ ṣe irú nǹkan báyẹn. Tí n bá fẹ́ compose orin yẹn, wò pé bóyá orin kan tí ẹ̀ wù mí compose ní time yẹn is one of the inspirations.
A kò wá náà.
A kò wà náà ni, tàbí mo kàn lè máa lọ kí n kàn rí nǹkan kan bí ó kàn touch heart mi, màá kàn wò pé, "Okay, this is something to write about, this is something to sing about." So tàbí so ó máa ń jẹ́ nǹkan tó máa ń wá látọkàn yẹn láti ṣe, tàbí nǹkan téèyàn bá rí, tàbí nǹkan tó bá ṣẹlẹ̀ síyàn maybe in the past, bí a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣá, tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. So bí inspiration mi ṣe
lẹ́yìn máa fi ń kọrin, kò sóní gbọ́, kò sóní sìgá, kò sí pé ká máa mọtí lọ́rọ̀ yín. Ohun yín, ibi tí inspiration yín ti wá, Ọlọ́run ò ní jẹ́ kó pin o. Tá bá ní kí a tún wò bá lẹ́ẹ̀kan, ẹ dárúkọ Bùkúnmi Olúwaṣínà pé òun ni ó jẹ́ àwòkọ́ṣe àkọ́kọ́ yín. Tá bá ní ká wo inú industry, ṣáwọn nìkan ni àwòkọ́ṣe yín, àbí a tún rí ẹlòmíì tó jẹ́ pé ó jẹ́ mentor yín, ó máa ń bá yín sọ̀rọ̀?
Ah, mi ò tí really ní ẹni tí wọ́n bá mi sọ̀rọ̀, mi ò tí ì dé ibẹ̀ náà. But àwọn àwòkọ́ṣe tí mo máa ń wò, àwọn orin tí mo máa ń gbọ́ lẹ́yìn ìgbà tí mo kọ́kọ́ gbọ́ ti Bùkúnmi tí mo fi bẹ̀rẹ̀ orin mi, then mo bẹ̀rẹ̀ sí ń gbọ́ orin Simi. Then one of the styles tí mo tún like, àwọn èyí tí mo máa ń try láti lò fi add sí bí mo ṣe ń kọrin, bí Omah Lay. Omah Lay.
Ah, ah.
So àwọn tí
Àwọn tó báwọn bẹ́ẹ̀ yín náà ṣe ń kọrin làwọn tẹ dárúkọ yẹn náà ṣe máa ń kọrin orin sẹ́lẹ̀ńkẹ́jọ ni.
Àwọn tí mò
Wọn kì í pariwo, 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 pariwo.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ẹ nífẹ̀ẹ́ Bùkúnmi Olúwaṣínà. Ṣé lè kọrin ẹ̀kan fún wa? Ẹ rántí?
Mi ò rántí dáadáa bọ̀.
Ah, Simi náà ńkọ́?
Ah, àìmọye orin Simi tí ò lè kọ.
Ó yẹ kọ̀ọ̀kan fún wa.
Bí
Mo kàn ṣáà fẹ́ máa gbóhùn yín yẹn, ká ṣáà ní ká fi gbogbo ètò yìí kọrin, mo ṣáà fẹ́ máa gbọ́ voice yín.
That's why my heart dey beat like do do care do do care.
Ah, ṣó ti tán ni? Ẹ má wà kó dábẹ́ ṣe ń ṣe mí. Kí ló dé ẹ hide talent kò yẹ ká máa hide ẹ.
Mi ò hide.
No, it's God that gave you. Ó yẹ kẹ́ lè fáwa náà, kẹ́ fún wa lọ́fẹ̀ẹ́.
I just wanna be there for you.
Ah.
Even in heaven, I just wanna be there. I just wanna be there for you.
Ah, ah, ẹ mo máa rí lójú mi gan pé àmúkan blush ni pé ohùn yín dùn. Ká ẹ̀tẹ̀ gan ni ẹ̀ ká fẹ̀gàn sílẹ̀, ohùn yín dùn gidigidi. Ẹ nídìí iṣẹ́ orin tẹ̀ tí wàá yàn láàyò yìí, ṣé àwọn òbí yín, ṣé wọ́n fọwọ́ sí i?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fọwọ́ sí gidigidi pé nǹkan tó bá wù yín lẹ lè ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wàá ní ìfọkànsìn yín nínú iṣẹ́ orin? Kí ló wù yín pé iṣẹ́ orin tí mo tiẹ̀ ń ṣe, iṣẹ́ ẹ̀kọ́ ṣáà ń kọ́ pé ṣé kí n ṣáà máa express ara mi, kí n máa fi talent mi hàn, àbí ó ní nǹkan tó wù yín láti achieve nídìí iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ni. Mo apart from báwo ló ṣe ń sọ, fame, pé èèyàn fẹ́ ní fame, of course, ẹni tó bá ti ń bó ṣe máa ń sọ pé ó blow, ó ṣáà máa ní fame. And apart from owó, because almost the same thing náà ní méjèèjì, then àwọn outstanding awards tó máa ń
fún àwọn olórin.
Àwọn artists, àwọn outstanding musicians. Like one of my achievements gangan gangan nìyẹn, like the biggest award in the American Music Award, that is Grammy. So ibi tó wù mí kí n dé nìyẹn.
àbí tí àfọkànsán yín kẹ́ ẹ dé nìyẹn lé ayé. Ah, Elédùmarè á dẹ̀ gbé yín débẹ̀.
Ìdẹ̀mọ̀ pé
Ah, àfọkànsìn yín ga o. Ẹlòmíà ní, "Ah, kí ṣáà ti make owó, kí ṣáà ti," àmọ́ àfọkànsìn yín ó lágbára, ó dùn. Elédùmarè á sì jẹ́ kẹ́ ẹ débẹ̀. Tá bá ní ká wo music industry lápapọ̀ generally, oríṣiríṣi àwọn record label ló wà, DMW, oríṣiríṣi, YBNL, oríṣiríṣi. Ǹjẹ́ ẹ kò ti ní àfojúsùn pé record label yìí tó má dẹ̀ sign ó dẹ̀ máa wà ókè o? Ṣe ní ẹni wọ̀n bẹ́ẹ̀ yẹn?
Tẹ́lẹ̀ mo tiẹ̀ máa ń rò pé DMW, but mo kàn tún wo Mavins ti.
So tí Don Jazzy bá délé ní tó yẹ pé, "Ah, Inspiration Joe, mo fẹ́ sign ní lọ́wọ́ kan," àbí tí DMW bá wá, tí Mavis náà bá wá, ìwọ lẹ máa múnu méjèèjì?
Màá lọ fún Marvins.
Ẹ lọ fún Marvins. Kí ló dé, kí ló dé gangan gangan?
Mo like bí mo kàn like vibe Marvins ni, mo like vibe Marvins.
Ẹ̀rín yìí, ẹ̀rín ṣáà ni, ẹ̀rín náà ni rẹ̀, ẹ̀rín náà ni. Ẹ á ti tó, ẹ ti sọ fún mi lẹ́ẹ̀kan pé ó ti tó ọdún 4 tẹ̀ tí ń kọrin báyìí. Ìgbà wo gan lẹ lè sọ pé ó jẹ́ ìgbà tó jẹ́ pé highlight yín, ìgbà tẹ́ ẹ jálàǹgbà tó jẹ́ pé tó ga jù, tó jẹ́ pé bí àwọn èèyàn mọ̀ yín ni o, the highlight of your music journey, tó jẹ́ pé òun ibi tó gara, tó ga gan, tó wù yín jù láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
Ìgbà tí mo lọ fún show kan ní Ondo Baby ní Labim Hotel, tá a ṣe show kan, Freshers Mr Light wà ní school. So mo notice pé àtìgbà yẹn, any other àwọn shows tó bá tún kù téèyàn bá ti lọ, mo ṣáà notice pé orúkọ mi kàn yọ láì tiẹ̀ sọ fún wọn pé Jọ, ẹ wípé I want to perform, ẹ pé upcoming artist, ẹ máa ní láti máa tún sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ forúkọ mi sí o.
pé kán pè yín o.
But mo kàn déédéé orúkọ mi tó wà nínú àwọn graphics yẹn, other shows, àwọn shows mi tó tún wá tá
tó tún wá lẹ́yìn ẹ̀. So show yẹn ló gbé yín sí gbangba. Ọmọléèwé nìyín, iléèwé wo lẹ wá lọ?
Adéyẹmí. Adéyẹmí.
Ẹ báwo ni ìrìn àjò yín ní iléèwé báyìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìrìn àjò orin yín, ṣé ẹ máa ń kọrin níléèwé? Ṣé wọ́n mọ̀ yín? Báwo ló ṣe ń lọ? Àwọn challenges wo lẹ̀ ń rí níléèwé, àti pé báwo ni generally fún yín?
Generally, owó gan ni generally ni general issue tó wà nílẹ̀, problem tó, torí àwọn orin kan wà téèyàn tiẹ̀ máa fẹ́ kọ, téèyàn dẹ̀ máa fẹ́ kí production ẹ̀ kó wà okay, but ó lè jẹ́ kéèyàn béèrè níbì kan kan ní production ẹ̀ 100K ní orin kan, 50K lórin kan, ẹ get? Èèyàn dẹ̀ ṣì wà ní school, èèyàn ṣì ń try láti, àwọn òbí èèyàn náà ṣì ń try láti. So one of the major challenge nìyẹn, major challenge nìyẹn. And títún ni àti ọ̀rọ̀ corona tó ṣẹlẹ̀, so wọ́n tiẹ̀ ti ní kò sí any show, kò gbọ́dọ̀ hold ní school, kò any gathering, ṣe get irú nǹkan báyẹn. So mi tiẹ̀ tí ráyè àti ṣòro.
Ṣe anything, àwọn ìṣòro tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ẹ wo, èmi ti ń gbádùn yín látàárọ̀, àmọ́ ní báyìí, jẹ́ ká sáré dé òkè lọ́hùn-ún. Ẹ má ti yí kúrò mẹ́, Gbádùn Extra náà ṣe lè tó ó ta lẹ́nu.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Tẹ́ bá ṣì ń wò wá àbí tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ètò Ìgbádùn Extra náà ló wà ní ojú amóhùnmáwòrán yìí tó dé sórí amóhùnmáwòrán yìí láti ìkànnì Kaftan Television Yorùbá. Àlejò mi tí a ti jọ ń yànnà náà ọ̀rọ̀, tí a ti ń sọ̀rọ̀ nípa music industry journey wọn, bí ìrìn àjò wọn nínú iléeṣẹ́ orin àti gbogbo ẹ̀ lápapọ̀ náà ní Inspiration Joe. Ṣé ẹ ní manager bẹ́ẹ̀ ṣe wà yìí?
Mi ò tí ní manager o.
Kí ló dé tẹ́ ẹ̀ tí ì ní?
Mi ò tí ì rí èèyàn tí mo lè fi, ẹ mọ̀ pé ẹni tó bá pè ní manager nsìn, ó gbọ́dọ̀ lè máa sponsor èèyàn, ó gbọ́dọ̀ máa tẹ̀lé èèyàn gbogbo show. Though mo ti rí àwọn tó tiẹ̀ wá bá mi o, but wọn kò ní ṣe àwọn tí mo lè parí for now.
Kí ló dé tẹ́ fi lè bá wọn rìn?
Èèyàn gbọ́dọ̀ máa wà careful, obìnrin èèyàn, so èèyàn gbọ́dọ̀ wá from a reliable.
Èyí gan ló máa mú mi béèrè lọ́wọ́ ilé ìtẹ̀sọ̀ yìí, ló máa mú mi béèrè lọ́wọ́ yín pé ṣé bí ẹ ṣe jẹ́ obìnrin yìí, Ṣó jẹ́ ìdíwọ́ fún yín ní ìrìn àjò orin yín? Ṣó jẹ́ challenge kan fún yín pé obìnrin ni mí láàárín àwọn ọkùnrin? Any challenges wà fún yín?
Kò jẹ́ challenge fún mi o, ṣùgbọ́n dó ó máa ń ní oríṣiríṣi nǹkan téèyàn máa ń rí, bí kí èèyàn fẹ́, ẹ mọ̀, kán sọ pé kó wá record orin ẹ lọ́fẹ̀ẹ́, but ó ní nǹkan tó máa ṣe kó tó record ẹ̀, tàbí wá sílé mi, kinní kan máa sanwó kinní kan, ẹ get. But kò jẹ́ challenge fún mi since tí n bá ti mọ̀ nǹkan tí mò ń ṣe.
Ṣe.
So kò jẹ́ challenge. Tí n bá wà ní show gan, ní gbogbo show tí mo sọ pé ó jẹ́ èyí tí wọ́n fi mọ̀ mí díẹ̀ ṣá, ìyẹn gan, èmi nìkan lobìnrin tó perform, inú mi dẹ̀ dùn. So kò jẹ́ challenge At all.
fún yín. Ẹ ṣeun. Ẹ ṣé ẹ ti ní àwọn orin tẹ́ ti jọ ṣe pẹ̀lú àwọn èèyàn lè ta mọ̀ ní collaboration?
Bẹ́ẹ̀ni.
Àwọn wo lẹ ti ṣe collaboration pẹ̀lú báyìí?
Daptone, artist kan ní school mi, Daptone.
Ta ló tẹ̀ máa wù yín gan lọ́jọ́ iwájú láti ṣe orin pẹ̀lú? Ẹ má dárúkọ Bùkúnmi, mo ti mọ̀ pé Bùkúnmi lè máa kọ́kọ́ dárúkọ.
Dóun Bùkúnmi náà wà lára wọn. Then Omah Lay, Omah Lay, Tems, Davido too.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ pé ẹ jẹ́ ọmọ ilé ìwé, ǹjẹ́ ó jẹ́ ìkan nínú àwọn ìdènà tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí olórin? Ṣé wọ́n affect yín lọ́nà kan tàbí òmíì?
Normally ó yẹ kó rí bẹ́ẹ̀ náà, torí èèyàn ń kàwé, èèyàn tún máa fẹ́, ó máa fẹ́ affect kan bọ̀, èèyàn máa try láti balance méjèèjì pọ̀ ni. So èèyàn gbọ́dọ̀ mọ nǹkan téèyàn ṣe náà ni.
Ẹ ṣeun. Ẹ á ti wá tó orin mélòó tẹ́ ti ní báyìí? Ẹ ti ń kọrin fọ́dún 4. Orin mélòó lẹ ti ní láwo báyìí?
Bíyà ṣé kí n ṣí àwọn èyí tí mo ti bá àwọn èèyàn kọ?
Kọ mọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n á fẹ́ wọ 10.
Mélòó wà ní tara yín?
Bíi mẹ́rin, márùn-ún.
Ṣe máa kọ lára ẹ̀ fún wa lónìí?
Ẹ.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ pé mo fẹ́ bèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀ pé ṣé ẹ ti ní EP àbí bí ẹ ti ní album Bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé orin mẹ́rin, mo ti mọ̀ pé EP ò tí ì lè yá mọ́.
Mi ò tí ní EP.
Ọlọ́run àgbẹ̀yìn náà, àgbẹ̀yìn débẹ̀. Ẹ báwo ni ẹ ṣe ń handle àwọn opposite sex, ìyẹn àwọn ọkùnrin? Báwo lẹ ṣe ń handle? Ẹ ti rẹwà jù, ah ah, ọmọ tán, ẹ dúdú bíi kóró ṣin, ẹ lẹ́wà, ẹ wo ẹ yíyín gan, ẹ ṣe ń rẹ́rìn, ó kàn já funfun, ó kàn jẹ́ mi gan tí mo jóbìnrin, ó dá mi lọ́rùn. Mo mọ̀ pé bẹ́ẹ̀ tó ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé gíga lẹ́wà, bẹ́ẹ̀ ṣe jẹ́ akẹ́kọ̀ọ́, àwọn ọkùnrin màmá wa lọ́tún lọ́sì. Báwo gan lẹ ṣe ń handle àwọn nǹkan báyìí?
Ẹ ah, èèyàn náà gbọ́dọ̀ mọ nǹkan téèyàn sì ṣe náà ni, torí èèyàn mi ṣáà lè sọ pé mi ò ní marry, of course. Kò ń ṣèwé nìkan náà lèèyàn wá kà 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 ní school, èèyàn náà máa learn àwọn nǹkan kan. So gbogbo ẹ̀ náà, èèyàn gbọ́dọ̀ mọ nǹkan téèyàn ṣe ni. But for now, mo kàn ṣì rò pé téèyàn bá ń fọkàn sí gbogbo àwọn yẹn, of course wọ́n máa disturb èèyàn, wọ́n máa pèèyàn lẹ́mìí bẹ́ẹ̀ ni pé kíní, but èèyàn gbọ́dọ̀ mọ nǹkan téèyàn ṣe náà ni, èèyàn gbọ́dọ̀ fọkàn sí, because mo feel pé ó máa fẹ́ affect career mi for now. So at least mo sì lè lọ́rẹ̀ẹ́ ọkùnrin kàṣìjọ, ẹni tó bá understand mi náà ni, ẹni tó bá understand mi, that's it.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ rò pé lórí ọ̀rọ̀ obìnrin, ẹ mọ àwọn obìnrin a ní ìṣòro tó pọ̀ láwùjọ, kí ni ṣe lérò wípé àwọn obìnrin wọ́n ń kọrin, pé wọ́n pọ̀ ní music industry? Tí wọ́n bá sì pọ̀, kí ni ẹ rò pé ó jẹ́ ìdí gan tí àwọn obìnrin tí wọ́n fi pọ̀ ní industry wa? Bẹ́ẹ̀ ṣe sọ báyìí, níbi tẹ́ ẹ lọ, ẹ̀yin nìkan lẹ kọrin lójú obìnrin tó kọrin bẹ́ẹ̀. Kí ni àwọn ìdí tí àwọn nǹkan báyìí fi ń ṣẹlẹ̀?
Mi ò lè sọ o, torí èmi náà máa ń rò, mo máa ń rò pé kí ló tó ṣe rí bẹ́ẹ̀, mi ò really get. Bóyá torí mi ò mọ̀ bóyá àwọn èèyàn kan rò pé bí ọkùnrin ló really lè ṣàwọn nǹkan báyẹn, àti pé àwọn challenges, àwọn nǹkan tí èèyàn máa ń face, bóyá àwọn nǹkan tí èèyàn máa ń rí, bóyá owó ni o, àbí torí àwọn míì máa ń sọ pé àwọn táwọn wò lókè lókè yẹn, wọ́n máa ń ní nǹkan tó máa ń ṣe débẹ̀ pé àmọ́. So mi ò mọ̀ bóyá obìnrin kan wò pé ọkùnrin ni gbogbo irú nǹkan báyẹn wà fún, àbí torí èmi náà Mi lè explain.
Ẹ lè explain ẹ. Ó yé mi. Ẹ ká wò ó lọ́tẹ̀, sọ pé ẹ ti ń kọrin láti bí ọdún 4 báyìí. Ẹ tá bá ní ká wo ọdún 5 síbi, níbo lẹ ti ríra yín? Kí lẹ ríra yín pé ẹ̀ ń gbé ṣe?
God by my side, let me put it that way. Kì í ṣáà sọ báyẹn. Ah, by God's grace, at least ó yẹ kí n ti 5 years to come now, pẹ̀lú ògo Ọlọ́run, Ó yẹ kí n ti wà ní industry yẹn, kí n ti wà well known. Ṣé get? Kí n ti wà well known, then kí n dẹ̀ máa work towards my dream, my achievement, because mo sọ yẹn, Grammy.
Lálẹ́ ọdún 5 síbí Yín kẹtì kan ti mọ̀ yín ní gbogbo orílẹ̀-èdè.
But at least máa ti gain stand mi náà. Àti
Ọlọ́run á dẹ̀ mú yín débẹ̀. Èròǹgbà yín, lágbára Ọlọ́run, Ọlọ́run máa gbé yín débẹ̀. Kí ọjọ́ ògo yín tó dé náà, àní fi yín ṣàwátì. Lẹ́yìn ọjọ́ náà, ànífẹ̀mí náà àtẹ̀yìn, ànífẹ̀yìn aráalé náà ṣe àwátì lágbára Elédùmarè. Tí a bá ní pé ká wò ó báyìí, ṣé ẹ sọ fún mi pé ọmọ 20 ọdún nìyí, ẹ sọ fún mi pé akẹ́kọ̀ọ́ ní pẹ̀lú, ṣé ẹ ti ní èèyàn tẹ́ ẹ̀ ń fẹ́ ẹ̀, bóyá àfẹ́sọ́nà ni o àbí tẹkọ̀jọ́ ṣe wá?
Mo sì mú gbogbo wọn lọ́rẹ̀ẹ́ ni, mi ò tí Mi ò tí fẹ́ kí anything affect because tí n bá tiẹ̀ fẹ́ níyàn gan, ó máa jẹ́yàn tó yẹ pé ó ready láti support mi, ready láti support nǹkan tí mò ń ṣe.
Ṣé kò sí?
Kò ní sí pé ẹ you are doing this, òun ṣe lé, òun ṣe yẹn. So ẹni tó máa understand tí gbogbo ẹ̀ máa yé, so ṣe mi tí.
Ní ọdún 2021, oríṣiríṣi orin ló ti jáde, ọ̀pọ̀lọpọ̀ fídíò ló dẹ̀ ti jáde pẹ̀lú. Èwo ni fídíò yín tó ń trend, tó dùn, tó tẹ́ like?
Fídíò ti Ayra Starr, the latest girl tí Mavins tó sign.
Mavins ló sign Ayra Starr.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Tẹ́ bá ní pé kẹ́kọ̀ọ́ kí nǹkan wine yín díẹ̀, tẹ́ bá ní pé ó yá, a fẹ́ mú yín travel anywhere tó bá wù yín báyìí, ibo lẹ máa lọ?
Canada.
Kí lẹ fẹ́ lọ sí ní Canada?
Nǹkan tí ẹ fẹ́ débẹ̀ náà.
Ah, ah, ṣé ara yín gbò tútù?
Ẹ ah, èèyàn ní choice.
Ẹ níta ẹ gbò tútù yẹn náà ni.
Ẹ á máa lọ náà ni.
Nínú Davido àti Wizkid, ta lẹ fẹ́ràn jù?
Davido.
Ah, ah, kí ló tó jẹ́ Davido ẹ̀ láì? Wizkid máa ń kọrin tútù náà.
Ó yé mi, ó yé mi, but mo ṣì like style Davido. Mo like àwọn bó ṣe máa ń kọrin, ó máa ń fún mi ní inspiration lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣá.
Ẹ ṣeun látàárọ̀, Inspiration Joe. Èmi àti yín ti ń sọ̀rọ̀ látàárọ̀, mo ti gbádùn. Àbí ẹ tún fẹ́ kọrin fún mi díẹ̀ kẹ́kọ̀ọ́ fún mi kékeré? Ẹ̀yin èèyàn mi, Inspiration Joe náà ni mò ń bá sọ̀rọ̀ látàárọ̀. Ẹ jẹ́ ká sáré lọ sókè lọ. Nígbà tá a bá padà dé, ká sáré ṣe eré díẹ̀, eré ìdárayá pẹ̀lú àlejò mi. Ẹ má ti yí kúrò ńbẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ. Ẹ wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ètò Ìgbádùn Extra náà ló ṣì ń lọ. Ó ta lẹ́nu, ó ṣá prápra, ó ṣá prápra. Àlejò mi Josephine Inspiration Joe ló ṣì wà níkàlẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé kíkà tó lọ tí mo ṣe wa ni a máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ àwọn àlejò wa. Bó tẹ̀lé pé ọmọ Yorùbá náà pera wọn, wọn ò gbọ́ èdè ìlú wọn, wọn ò móríkì ara wọn kì, wọn ò móríkì ìlú wọn kì. À ó pàkàṣọ. Àwọn alẹ́ tó bá jọmọ ìlú yín tán wò yẹn, wọn pé à ọmọ ìdójútì wá. Ìbàdàn, Ìbàdàn tẹ̀ tí ẹ̀ gbé nǹkan ẹ̀ ṣe móríkì wọn. Ẹ tún mọ̀ tẹ́ bá ti lọ ilé, ẹ lọ ṣàṣàmẹ́ǹtì yín. Ẹ nílò láti mọ̀ ọ́ kó tẹ̀ jóríkì ara yín nìkan kẹ́ ẹ mọ̀ kẹ́ lè máa kíra yín. Èmi báyìí tí máa ti dórí ètò, máa kíra mi, máa kíra mo yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ àwọn orin wo lẹ máa fún wa lónìí?
Ṣé àwọn orin tí mo ti kọ àbí? Ok, mo ṣe cover sí orin Zinoleesky, Má Pariwo. Máa fún yín yẹn. Then mo kọrin kan, Hope ní title ẹ̀. Máa fún yín yẹn náà.
Méjì yẹn ẹni fún wa sí ni.
Méjì yẹn ti wà ókè.
Méjì yẹn ti tó wa, ẹ fún wa mẹ́ta.
Ẹ jọ̀ọ́.
Méjì ẹ̀ ti wà.
Ẹ ṣe, ẹ jẹ́ ká lọ sí abala eré ìdárayá. Ẹ bá mi parí àwọn òwe yìí. Wọ́n máa ń sọ wípé ọmọ tí yóò já ṣàmú. Ah, tẹ́ ẹ bá mọ̀ ọ́, tẹ́ ẹ bá ti mọ̀, ẹ máa san fine.
Ẹ ò.
Ọmọ tí yóò já ṣàmú, ẹ mọ̀ ọ́?
Mi ò mọ̀.
Ah, ẹ lè mọ̀ yòókù tí mo fẹ́ bí yín nù. Ah ah, ó dá igi gogoro má gún mi lójú.
Ah, mo ti gbọ́ rí, mi ò.
Ah ah, àlejò mi.
Àtòkè láti wọ̀.
Ẹ sure? Ẹ sọ pé kí ṣẹ̀gbẹ́lẹ̀ ti máa dissect ẹ̀?
Rárá.
Ah, ẹ gbà yẹn, ìyẹn simple o. Ọmọ tí yóò já ṣàmú, àti kékeré ló ti máa ń ṣẹnu ṣámṣám. Kí máa ti bí kọyín, ẹ mọ òwe kankan.
Mo ṣàgbà kejì.
Ta ni ò mọ igi gogoro má gún mi lójú? Ta ni ò mọ yẹn? Ẹ kẹ́ ẹ tó mọ̀ ọ́ gan náà kọ́.
Ẹ mo try láti rántí.
Àmọ́ tí má béèrè òyìnbó lọ́wọ́ yín nísìnyí, ẹ mọ̀ àbẹ́ ẹ̀ ní mọ̀. Ẹ à ń pe gbẹ́nàgbẹ́nà, ẹ tún mọ̀ yẹn náà. Àlejò mi ti fall hand tí mo dẹ̀ ti sàyín, tí mo ti sàyín kẹ́ tó dé. Ah, ẹ ti bójú mi jẹ́. À ń pe gbẹ́nàgbẹ́nà, ẹyẹ àkókò ń yọjú. Ẹ má gbàgbé o, tó kọ́ mo tún sì máa padà pè yín wá sórí show yìí. Màá dẹ̀ béèrè lọ́wọ́ yín, ṣé mo nǹkan tó ń jẹ́ ẹyẹ àkókò? Tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kó mólú. Kí ni ìtumọ̀ ẹ̀? Àbẹ́ ìtumọ̀ ẹ̀?
Mo kàn máa ń gbọ́, mo tún gbọ́ nínú orin kan gan, mi ò mọ̀ tí mo. Tí kò bá nídìí.
Ìtumọ̀ ẹ̀ ni wípé ìtumọ̀ ẹ̀ kàn rò, ẹ gbìyànjú. Oh, it's straight forward now, wà straight forward.
Ẹ tí ò bá ti nídìí nǹkan, nǹkan kì í ṣẹlẹ̀.
Ẹ ìtumọ̀ ẹ̀ náà nìyẹn. Ó dáa, ó yẹ kẹ́ ẹ lè ṣe lè very simple. Tongue twister náà pé ẹ lọ ahọ́n. Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, kò fi ru ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu. Ẹ̀ sọ lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ sọ again.
Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, kò fi ìrù ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu.
Ọ̀bọ ń bọ̀bọ̀ gbọ̀pẹ́, kò fi ru ọ̀bọ gbọ̀bọ̀ lẹ́nu.
Ẹ sọ lẹ́ẹ̀mẹ́ta.
Ọ̀bọ ń bọ̀bọ̀ gbọ̀pẹ́, kò fi ru ọ̀bọ gbọ̀bọ̀ lẹ́nu.
Ẹ ti slow jù o. Ẹ tún sọ, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ mẹ́ta. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ọ̀bọ ń bọ̀bọ̀ gàn.
Ẹ mọ́ gẹ́ra yín jẹ. Ah, tẹ́yìn ṣe bí òyìnbó yìí. Ẹ tún sọ.
Ẹ sọ, ẹ tún sọ náà.
Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, kò fi ru ọ̀bọ bọ̀bọ̀ lẹ́nu.
Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ru ọ̀bọ gbọ̀bọ̀ lẹ́nu. Ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, kò fi ru ọ̀bọ gbọ̀bọ̀ lẹ́nu.
Gan ni.
Ọ̀bọ ń
Ẹ wọ, ẹ ti gbìyànjú lónìí. Ah, àwọn olóyìnbó yìí wàhálà ní àti sọ Yorùbá gan wá di wàhálà fún yín. Ah, kò dáa, kò yá mọ̀ sí ebe eléyìí. Ó yẹ kẹ́ ẹ mọ àwọn òwe Yorùbá díẹ̀díẹ̀, àbí kí lẹ ní mo wí? Tá a bá ṣe ń sọ òyìnbó, kẹ́ tún máa sọ Yorùbá náà, kẹ́ máa sọ pidgin, ó jẹ́ French náà lẹ fẹ́ máa sọ tì í. Kẹ́ at least èdè abínibí tí ó yẹ kẹ́ ẹ lè mọ̀. Mo challenge yín ni o, mo challenge yín ni o. Ẹ ìmọ̀ràn wo gan-an lẹ ní fáwọn aráalé ká tó lọ gbọ́ àwọn orin tẹ̀ ní fún wa? Àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ó wù wọ́n láti kọrin, àwọn obìnrin tó jẹ́ pé ó wù wọ́n láti kọrin, àmọ́ bóyá wọ́n ní challenges kan àbí kejì, àbí ẹ̀rù gan kan tí ẹ̀ ṣáà ń bà wọ́n, ìmọ̀ràn wo gan-an lẹ ní fún wọn?
Mo kàn máa encourage irú àwọn ọ̀dọ́ bíi tèmi báyìí tó ń try láti pé kó má give up, kó má give up, kó máa continue láti máa, kó máa push, kó máa try, even if tó bá tiẹ̀ jẹ́ pé kò sówó àbí owó jẹ́ one challenge or the other like that. So kó continue, kó dẹ̀ máa trust ní Ọlọ́run, because Ọlọ́run nìkan náà ló lè ṣe. Téèyàn ò bá ti ṣe nǹkan tí ò dáa o, lẹ́yìn Ọlọ́run kò tún sí ẹlòmíì.
Ẹ ti sọ tán, ẹ ṣeun lẹ́ni Inspiration Joe. Alẹ́rìí pé tàbá pè yín lọ́jọ́ míì, ẹ tún máa jẹ́ wa. Ẹ̀yin ará lé, Inspiration Joe Josephine náà ni àlejò mi látàárọ̀ tó ti ń bá mi sọ̀rọ̀ lórí ìrìn àjò wọn ní iléeṣẹ́ orin. Wọ́n ti gbà wá nímọ̀ràn. Lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan mi, àkótán ọ̀rọ̀ náà nìyẹn. Ẹ̀yin èèyàn mi, àní rí jù báyìí lọ lónìí lórí ètò Ìgbádùn Extra. Ẹ jẹ́ ká lọ tẹ́tí sí àwọn orin tí àlejò mi máa fún wa lónìí, àwọn orin aládùn, ká tó lọ tẹ́tí sí ohùn wọn, ohùn aládùn òun ló wọ́n ti tutù jù, àmọ́ ibi orin náà láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ wọn. Orúkọ tèmi kò tí ì yípadà, Tèmítọ́pẹ́ Mákìlẹ́mi Bọ́lá Irin Fọlámi Ìmọ́lẹ̀ Bàbá Òkùnkùn lórúkọ tèmi. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ míì níbi tí màá ti máa gbé àwọn àlejò wá láti yànnàná ọ̀rọ̀, láti kọrin fún wa, láti múnú wa dùn, ká ṣáà máa gbádùn ara wa ẹni.
Bá a ṣe ń lọ lónìí, ẹbí wa, àwa fúnra wa, ire ayọ̀, mo ti kọ́ lẹ́ẹ̀kan pé ire ayọ̀, ìdùnnú náà ló máa máa wọlé tọ̀ yín wá. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Shey you get obo, Lyrical Joe, inspiration. Don't be confused, it's the way on the beat. Shey you get obo, the way on the beat. I done dey hustle everywhere I go, thinking I can make my situation glow. The situation of my nation, no. Tó mú kọ́mọ ẹlòmíì lọ pọ̀kùn so. My mama say Àjọkẹ́, ṣé you get obo. Even in this nation you go make am o. When everybody in the world says no, my mama go say yes, Àjọkẹ́, you go blow. My mama told me I'm full of His grace. Make I work hard, 'cause my hustle go pay my bare nílé. Kóredele, I'm gonna live large, mo máa rówó kọ́lé. My mama told me I'm full of His grace. Make I work hard, 'cause my hustle go pay my bare nílé. Kóredele, I'm gonna live large, mo máa rówó kọ́lé. Many, many times mo ti ronú gidi gan, mo ti lose guard. Mo dẹ̀ ti fẹ́rẹ̀ lé aláwọ̀. Everything come hard bíi ti rock Olúmọ o. I look around, kò mà sẹ́ni mo lè fojú jọ o. Mo pera mi sí kọ̀rọ̀, I said Àjọkẹ́, I've got life, there is hope. Mo mọ̀ pé ìrètí ń bẹ, mi ò fọ́ anybody. Láyé tàwa, you know we came here differently. Àsìkò máa ní gbogbo nǹkan. Má lọ wá go alágo sáré, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. I know say I go get to the top. Owó ṣì máa bá mi délé, àmọ́ polówó láyé mọ́. Àsìkò máa ní gbogbo nǹkan. Má lọ wá go alágo sáré, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. I know say I go get to the top. Owó ṣì máa bá mi délé, àmọ́ polówó láyé mọ́. I don dey hustle everywhere I go, thinking I can make my situation glow. The situation of my nation, no. Ló mú kọ́mọ ẹlòmíì lọ pọ̀kùn so. My mama say Àjọkẹ́, ṣé you get obo. Even in this nation you go make am o. When everybody in the world says no, my mama go say yes, Àjọkẹ́, you go blow. My mama told me I'm full of His grace. Make I work hard, 'cause my hustle go pay my bare nílé. Kóredele, I'm gonna live large, mo máa rówó kọ́lé. My mama told me I'm full of His grace. Make I work hard, 'cause my hustle go pay my bare nílé. Kóredele, I'm gonna live large, mo máa rówó kọ́lé. Mo máa rówó kọ́lé o. Mo máa rówó kọ́lé o. Anything wey you do for this life, oh, má lọ lose guard oh. Má lọ lose guard oh. Everything go better oh. E go better oh, my brother. E go better oh. E go better oh, my sister. E go better oh, yeah. E go better oh. Lyrical Joe. Lyrical Joe.
On the beat.
Àwọn kan sọ pé I no fit get the fame. Wanna bring me down, wanna cause me dismay. Tí n bá gbórin dé, wọ́n ní kí tún lélẹ̀. Inspiration, yeah, ọmọ kékeré. But how long can you go for long? I am not tired and I won't give up. I won't give up. I stand firm, bí Olúmọ̀rọ̀. I am not tired and I won't give up. Ẹ lè má pariwo, ẹ pariwo. I don't mind if you keep on shouting my name. Ẹ pariwo, ho, ho, ẹ lè má pariwo. Ẹ pariwo. I don't mind if you keep on shouting my name.
You dance on my body to cost, my body to cost, my body to cost. You dey study am. When I sing a song, when I sing a song, when I sing a song, you know they feel am oh, feel am oh. You give me bad vibe, you say I no try, I. You give me bad vibe, you say I no try, I. But how long can you go for long? I am not tired and I won't give up. No, no, how long can you go for long? I am not tired and I won't give up. Ẹ lè má pariwo, ẹ pariwo. I don't mind if you keep on shouting my name. Ẹ pariwo, ho ho, ẹ lè má pariwo. I don't mind if you keep on shouting my name. Ẹ lè má pariwo, ẹ pariwo. I don't mind if you keep on shouting my name. Pariwo, ho ho, ẹ lè má pariwo. I don't mind if you keep on shouting my name.
Ìgbádùn Extra lẹ́ẹ̀kan sí tó bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Ọmọ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá dáwọ́ pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu.